Ìgbà tí mo gbọ́, àánú abiyamọ ṣe mí. Ah! Èmi gan wò pé kí ló dé, kí ló lè ṣẹlẹ̀ tó máa kàn déédéé fò sọ́nà báyìí tó máa kú? Ẹ kò ń ṣe nǹkan tó dáa. In fact, ìbànújẹ́ ńlá gbáà ni. Ó dá mi lójú pé Ọlọ́run bá tá a dẹ̀ ń ròyìn kò ń ṣèkà. Ọlọ́run ṣọba ìka. Ẹ wo èyí tó máa dúró tì í, tó máa sanjọ́ fún yín dalẹ́, lágbára Ọlọ́run máa ṣe láìpẹ́ fún yín lágbára àṣẹ Èdùmàrè. Ìyá wa, kò ń ṣe nǹkan tó dáa. Ah, ah, kí ọmọ jòjòló, ọmọ kékeré, kó ti ojú òbí báyìí kó dẹ̀ kú. Ah, ah, ó dá mi lójú pé olówó ìkà náà ni. Bẹ́ẹ̀ ni ìdí àkójẹ́ wípé ìyá ọmọ yẹn gangan ló ń ṣèkà náà ààfin, àbí kó jẹ́ èèyàn kan tó súnmọ́ ọmọ yẹn ló ń ṣèkà burúkú náà ààfin, torí Ọlọ́run ṣe nǹkan burúkú, Ọlọ́run ṣèkà. Ẹ wo bí olórí ṣòrí, èmi mọ̀ wípé èèyàn burúkú tó wà ní ààfin, tó ń ṣèkà, tó ń ṣe nǹkan burúkú láàfin, ní agbára Ọlọ́run, lágbára Elédùmarè, Ọlọ́run á ti lọ sínú igbó. Igbó eré báyìí ló máa lọ tẹ́fẹ́tẹ́fẹ́, kò ní padà wá sáàfin mọ́ láéláé.
Ẹni bí ní ẹ, Adébímpé, Ọlọ́run á dẹ̀ bá mi lé ẹ jìnnà sígbó. Yes, torí ìkà ni ẹ, ìwọ lórí burúkú àṣìírè ẹ̀dá yìí. Ó pa mí lọ́mọ, ó tún ní gọ́ọ̀sì, ó tún wọ ní pálásì wa. Ókè, ó wá fẹ́ fi mí ṣẹlẹ́yà.
Èmi?
Ó wá fẹ́ fi mí ṣẹ̀sín.
Lẹ́nu ẹ̀ sí mi.
Ní kíni? Èmi ló ń bá wí àbí?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó sì rí mi lórí ìdúró o. Margaret, ah, ìdúró mi yìí ò tiẹ̀ bà ẹ́ lẹ́rù rárá. Ah, bàbá mi, ah, ilé tẹ́ fílẹ̀ ò ní bàjẹ́ ṣe.
Showing now on Okiki Premium TV.